Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Pa Muideen Ajani Bello tó kú recently, sir, is that a shock to you?
Ah ah, ó shock mi, shock ẹlẹ́dàá mi, because mi believe kó ó yẹ kí irú àwọn bàbá yẹn ti lọ, ṣùgbọ́n a mú olódodo lọ ṣáájú ibi ní Bíbélì sọ. Olódodo ni bàbá yẹn nínú ọ̀rọ̀, nínú èrò àti ìṣe. He did all he could do to revamp this nation nípa ọ̀rọ̀, nípa ìbáwí.
nípa ọ̀rọ̀ ẹnu,
Wàá rí aṣẹ́pẹ̀ fẹ́lòmíì gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ́ ìpè yẹn tú ẹnu ẹ̀. Alẹ́ mi kọ́ mo ṣe pé Ọlọ́run ló ṣe pé o.
láti inú Kúránì wá ní o.
Láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti pè é ti wá o, and that is it. Nítorí wípé ó ní sọ fún ètí ìṣòro olódodo pé yóò dára fún, sọ fún ènìyàn búburú pé yóò ṣe kíni, yóò burú fún jọjọ. And it is.
Celestial Half Hour.
Ẹ kì í wò ó pé Muslim ni wọ́n o, wọ́n yàtọ̀ sí ìlànà tí
Bàbá òun àìpé Muslim nìkan lòun, gbogbo ẹ̀sìn ni bàbá kó pọ̀ tó dẹ̀ ṣe, ó ṣe òdodo nínú ẹ̀. Bàbá Muyideen ṣe òdodo. Inú àwa yìí dùn wípé a nírú wọn ní bàbá, a nírú wọn láwòkọ́ṣe lórílẹ̀‐èdè. Bàbá ríru bàbá Muyideen bíi 10 lórílẹ̀‐èdè yìí, oh my God, orílẹ̀‐èdè wa dàbí Saudi Arabia, á dàbí America, á dàbí United Kingdom, á dàbí Germany. I am telling you, tó bá rírun wọn bíi 10, torí pé kí ni, he was very ready to sọ ojú abẹ níkò.
Celestial Half Hour.
Bí wọ́n ṣe kú tó ní, wọ́n fọhùn síbẹ̀, olóòtú. Bí bàbá ṣe kú tó ní, ó fọhùn síbẹ̀, nítorí wípé ó ti sọ̀rọ̀ 100 ọdún sílẹ̀ tí ọ̀jọ̀gbọ́n àti àwọn ẹni tó bá lóye ènìyàn tí wọ́n bá lésì sí, ó ti tún ìjọba ṣe sílẹ̀ fún wọn láti tẹ̀lé, láti ṣe, láti mọ́kè, láti jẹ́ orí ní nǹkan tí bàbá yìí ti ṣe sílẹ̀.
Ọ̀rọ̀ wọn ṣì ń dáhùn.
So inú mi sì dùn sí wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa pa wọ́n mọ́ kúrò nínú ibi, bó tẹ̀ jẹ́ pé ìdájọ́, ọjọ́ ìdájọ́ ń bọ̀. Àwọn pàápàá ti ṣe kíni, wọ́n ti ṣe iṣẹ́ tí wọ́n fi nígbà ìdájọ́ búburú níwájú Ọlọ́run ẹlẹ́dàá wọn.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ohun tí Délé Fárótìmí sọ ń pa ẹ̀, òun náà ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá sọ̀rọ̀ cabal, àwọn wo ni cabal nínú judiciary? Ọwọ́ agbára náà lẹ́wọ̀ yìí. Ohun tó sọ sílẹ̀, ohun tó rí as an insider, irú àwa yìí sì àárí, ṣùgbọ́n àwọn èèyàn rí dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí dáadáa, òun ló jẹ́ kán lè sọ. Ibi tọ́rọ̀ yìí dẹ̀ ń lọ, bàbá ṣe ń tún di ara ẹ̀ sókè ni.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Wo gbogbo àwọn tó ti ṣèjọba Nàìjíríà, kò sí wọn tí ò ní ìbànújẹ́, ìbàjẹ́ kan lọ́wọ́ àti kejì. Gbogbo wọn pátá látòrí Gowon. Tí a bá tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò,
ìsàlẹ̀ kòkò,
àwọn ọmọ ẹgbẹ́ jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, àtẹ̀yẹ tó ti kú, àtẹ̀yẹ tó wà láàyè, kò sí wọn tí ò ní ìwà àjẹbánu kan lọ́wọ́. Ṣé tàbáṣà la fẹ́ sọ? Títí dọ̀la wọ́n ṣe recoup lórí owó tí Abacha jí tó kó sápamọ́. Gbogbo àwọn owó tá a rí nínú sọ́kàwé, whistleblower, elephant kò mì, ọ̀bọ kò jẹ, Ejò gbé mi, gbogbo ọkọ wọ̀nyí, kò sí wọn tó wà indicted.
ọ̀bọ kò jẹ, ejò gbé mi.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Good morning, good afternoon, good evening, our viewers around the globe. This evening, we welcome you once again. We have one or two things here as we have visited our father today to ask him one or two questions concerning things around Nigerian. Our father, please greet our viewers in the world.
Good morning, good afternoon, good evening, my viewers.
Around the world, it shall be well with you in the name of Jesus. My name is Prophet Akingbulugbe Ayodeji in Celestial Church of Christ.
Thank you very much, sir. Sir, our viewers, we want to urge you once again to please subscribe, like, and share this program. And don't forget to click your notification button as we continue. Thank you very much. Sir, our daddy, the reform ongoing in Nigeria now, I mean the nation, that everyone spellbound now, is there any way forward out of the present predicament that the Mr. President has lured us?
Oh, thank you very much. You were talking about reforms. Yeah, we heard that there is an ongoing reforms. Have you ever seen one? I have not seen a reform.
Really, sir?
You haven't seen any. And I don't believe anybody have seen anyone. But I believe there is one going on, which I think the Mr. President is handling, is taking care of. Probably when he finishes performing all his knowing, then he will now put it across to us to know. But I believe that if there is any reform going on, that reform is supposed to be transparent. Every citizen in the country supposed to see that reform, that this reform is ongoing. Then that will even give people rest of mind that, oh, what this President is doing is reasonable.
something tangible is going.
He will arrive at a point that will ease the present predicament as you have spurred. So, to me, my opinion is that Mr. President should make all these things known, transparent, so that people will understand what he is doing. But presently, it's as if he's not doing anything.
Anything at all.
And adìyẹ ẹ̀ ń làágùn. Ìwọ ara ẹ̀ ni ò jẹ́ káyé mọ̀. Mr. President is trying all he could do. It's only the area he stepped, if he commends these things, àwọn policy, the reform tó gbé kalẹ̀, àwọn policy tó fi accord ẹ̀, àwọn ni ò dáa tó. But I believe he's still preventing his what? His environment from being tampered with by the non-entities. So, mo lérò pé nǹkan tí bàbá yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. And tí a bá ní ká wò ó sí, àwọn tó wà ní local level ló ń suffer gbogbo nǹkan tí à ń sọ nípa yìí. Àwọn tó wà lókè wọn ò suffer ẹ̀ as such. Nítorí wípé mo mọ article kan tí mo kà tó sọ wípé gbogbo allowances dé lọ débi Daily Times allowance, wardrobe allowance àti bẹ́ẹ̀ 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 lọ.
Share Allowance.
Shares allowance, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń fún wọn tí wọ́n ń gbà, tí àwọn mẹ̀kúnnù ò rí gbà, tá a rí bẹ́ẹ̀ tá a rí gain nínú ẹ̀. Tó bá ti di ending of the month, wọ́n á gbowó gọbọi, owó ńlá. So reform yẹn, òun ló jẹ́ kí n máa pariwo wípé àwọn tó ń ṣèjọba nìkan ṣoṣo ni reform yẹn kàn, kò kan àwa tó wà ní grassroots at all. Kò yẹn ló jẹ́ ká lè fọwọ́ sọ̀yà fáwọn mẹ̀kúnnù wípé wá, ọjọ́ ọ̀la sì máa dára. So tó bá fẹ́ jẹ́ kọjọ́ ọ̀la dára, they should be able to do what? To make it transparent so that the local ones, the common man will understand what they are doing. What the president and his cabinet is doing is not known to every one of them or every one of us. And that's why you see we are shouting, not because we hate Tinubu. I don't hate him in person. I don't hate him. But the policy is coming, is bringing across to the nation that is luring the people, the national, into problems, into chaotic situation, is what I hate. It is the system itself that I hate, because truly he inherited a lot of problems, a lot of troubles In the system.
Definitely. Yes.
But I believe he's capable to handle them. Is why he came in there.
And so by now we don't we, we supposed to have been seeing green light láti 18 months. Tá a bá gbé àgbàdo, á ti jẹ.
Bẹ́ẹ̀ni.
Tá a bá gbé iṣu, á ti wú jẹ.
Bẹ́ẹ̀ni, sir.
You understand? And that's how it is. So tí a bá ní, if we say we should take our look away from this, it will cause a small fry in our ointment. And that's why we are crying every time, every day, because ẹ wojú ọ̀nà bó ṣe rí. Mo ti pariwo gbàjarè, mo ké gbàjarè ẹ̀ of recent time. Nígbà tí mo gba, mo padà gba ibi tí mo ní mo gbà láwọn àyà nǹkan bí oṣù bíi mélòó sẹ́yìn ní ọ̀nà Gbẹ̀rígbẹ̀, presenter.
Yes, sir.
Mo realize wípé wọ́n ti ń ṣe interlock lọ lójú ọ̀nà yẹn ń sìn. Mo dẹ̀ believe pé àwọn gbàjarè ta ké, picture tá a yà nígbà yẹn tí a send sókè, mo rò pé òun ni wọ́n rí tí wọ́n ti ń ṣe ọ̀nà yẹn. Nígbà tí mo gba abẹ̀ lẹ́ni lọ sí orí ilẹ̀ ọmọ ìjọ mi kan tí mo lọ gbàdúrà fún, again, that's another person entirely, mo ṣe kudos. Ìyẹn ló jẹ́ kí n tún sọ pé tó bá dé máa ní oore ọ̀fẹ́ lẹ́ni láti tún bá wọn sọ̀rọ̀, màá ṣe kudos wọn pé ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń ṣe ọ̀nà Gbẹ̀rígbẹ̀ lọ tí ó lọ lẹ́ni yìí tí mo gba abẹ̀ kọjá, inú mi dùn sí i. I say kudos to you, Sanwó-Olú. Thank you very much. God will bless you more. Ẹ jọ̀ọ́, èyí tó kù, ẹ bá wa ṣe tán, ẹ parí ẹ̀ kẹ́ ṣe tán. Then ọ̀nà, àwọn ọ̀nà Ìgbè tó lọ sí inú Ìgbogbo lọ́hùn, tó jáde wá sí Gìntì ní area Ìjẹ̀dẹ̀ axis tí mo rí lẹ́nu yìí, torí bá ṣe ń padà bọ̀, àgbà inú Ìgbè pé ó máa jáde, á lè tètè rí jáde sí area àbìkan tó pè ní Èbúté láti lè jáde wá sí ìgboro wa níbí.
Ó dà pọ̀, ọ̀nà yẹn náà ló link sí Area N títí lọ fi jẹ́ Ìjẹ̀dẹ̀.
Ìjẹ̀dẹ̀, I think so. I'm not used to that area.
Ah, that area is something else.
Ohun tí mo rí bẹ̀ lẹ́ni, mo ṣe fẹ́ ṣe kudos sí Sanwó-Olú. Èyí tó wá kù lọ́hùn yẹn tọ́rọ́ níbi tó ń ṣe dé tí wọ́n ti parí ẹ̀, kàn jọ kàn tètè bá wa parí ẹ̀ lásìkò, kó bá àwọn ènìyàn tó ń gbé lágbègbè yẹn, kàn bá parí ẹ̀ lákòókò ọ̀gbẹlẹ̀ yìí, kí ẹ má dá dúró de campaign ọdún tó ń bọ̀ àbọ̀dún mìíràn tó ń bọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣetán, yóò dára fún yín. I so much appreciate you on what I saw there today. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Now, reforms, mi bá sọ fẹ́ pé reform báyìí, mi lè tọ́ka sí pé reform báyìí ni President Tinubu ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n a kàn ń fetí gbọ́ pé à ń ṣe reform. Kàn jẹ́ kí reform yìí Kó wà transparent, ká lè rí kà nínú black and white, ká lè rí wò nínú television, ká lè rí gbọ́ nínú rédíò.
kó transparent. Kó má jẹ́ hidden agenda.
Kó má jẹ́ hidden reforms, torí bá jẹ́ hidden reforms, a mọ̀ pé kì í ṣe gbogbo reform tí wọ́n ń ṣe náà máa gbé síta tán, ṣùgbọ́n èyí tó máa mú kí àwọn mẹ̀kúnnù kí wọ́n ní rest of mind wípé Àwa ní bàbá tó ń ṣiṣẹ́ lọ́lọ́ lábẹ́lẹ̀ o, kí wọ́n lè sọ́dọ̀rin as time goes on, torí àwa máa kọrin pé àwa ní bàbá tó fẹ̀mí mímọ́ bora, kọ́ rí pé àwọn ní bàbá Tinubu tó ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀, you understand, tó máa mú kí ètí ṣara rọ̀ wọ́n tó bá dọjọ́ ọ̀la.
agenda. wọ́n ń ṣe nǹkan lọ́wọ́.
Nísìnyí, tí ẹ bá lè ṣe reform tí a ò rí, it will turn out to be another thing entirely. Òun la ṣe ń kígbe, tá à ń pariwo pé ebi ń pa wá. Agriculture tá a sọ ń pa ẹ̀, ó ní ìkẹtẹ gbúdọ̀ ṣe lórí agriculture, tá a máa rí reform tẹ́ ṣe lórí ẹ̀, tó dẹ̀ máa transparent, táwọn àgbẹ̀ pàápàá máa ti ṣe kí ni tó máa padà sóko ní kíákíá, èyí tí oúnjẹ máa fi ṣe kí ni, tó máa lè fi pọ̀, torí bí Tinubu ti kúrò nínú ìṣẹ́, àbùṣe máa fi ṣe o.
Gbogbo wa máa rí. Ṣébùṣe.
So that is about that, presenter.
Thank you very much, sir, for that brilliant answer. Ẹ ṣeun, ẹ kú gbogbo gbà, ọ máa rí yín bá, sir. Sir, that of Olúwo of Iwo, who was recently dethroned, sir, do you think that's the right decision, sir?
Oh, thank you very much. Olúwo of Ìwó, according to àwọn kan tí à ń rí, a rí pé tiẹ̀ ti pọ̀ jù, especially ìhà tó kọ sí Yorùbá. A realize wípé ó fẹ́ kó àwọn àjèjì gòdògbò láti wá jà wá lógun ni. And so taking that decision is a right decision to be taken at the right time. In fact, I expected him to have been expelled before now out of that palace.
Torí bí ta ti rí àwọn Fúlàní tó ti ń kó wọn wá, tó ti ń wọṣọ, tó ti ń káṣọ wọ̀, tó ti ń gbé láwà sórí àbí láwàní sórí. All those things we have been seeing it. He has not been encouraging the Yorubas. He has not been encouraging the Yorubas. Ó tẹ ìṣẹ̀ṣe lójúmọ́lẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, constitution Nigeria, ẹ̀sìn mẹ́ta ló wà nínú ẹ̀, tó jẹ́ pé wọn ò fi gbá kànbọ̀kan nínú. Christian wà láàyè tiẹ̀, Muslim wà láàyè tiẹ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé, oníṣẹ̀ṣe, wọ́n wà láàyè tiwọn.
Láyè tiwọn.
Ṣùgbọ́n he condemned them in his environment, and so that is exactly what amounts to all these things we are talking about. And ẹni tó bá ti fún ìlú ní àlàáfíà, tó ti fún yàn ní peace, wọ́n láti ṣe kíni, wọ́n láti yẹra fún.
Àwọn ìgbà kan tẹ̀ là ń gbọ́ pé ẹ̀hẹ̀n, àwọn ọba wọn kì í ṣí orí sílẹ̀, ṣùgbọ́n òun tiẹ̀ ń gbogbo gbà.
Àwọn ti ó ti palẹ̀ ìṣẹ̀ṣe mọ́ nìyẹn. I mean, kò tẹ̀lé culture àti ethics, the ethics of what brought him there. Ó rò pé owó lè ṣe, kì í ṣe gbogbo ẹ̀ lówó lè ṣe. He has done it extravagantly and ó ti exaggerate, ó ti gbé orthodox belief wọnú ìlú. Ó tẹ gbogbo àwọn nǹkan tí ó yẹ kí ó máa ṣe lákòókò, ó tẹ̀ wọ́n mọ́lẹ̀. Bó o bá tiẹ̀ lè rú ẹbọ, tó o lè ṣẹbọ, ṣebí àwọn tó bá ń ṣe é, wàá sọjú nù kan ṣe nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n you are ó ń rí sí wọn. Kò dẹ́ ṣe, kì í ṣe Kírísítẹ́nì nìkan la fi dáyé. Òun la ṣe pé ẹ̀sìn àbáláyé, àwọn kan sì wà ń di ẹ̀ títí dọ̀la, tó ń ṣe, tó ń jẹ́ fún wọn, tó ń gbà fún wọn. So you can't condemn them. So in fact, tẹ bá wọn nígbà mìíràn, kì í ṣe àwọn ìwà tó yẹ kó bá hù Lárákùnrin yẹn ń hù, and so that is the reason tó fi rí bó ṣe rí yẹn.
ló máa ń hù.
So tó o bá tètè ṣe, tó bá lọ wà reckless, tí àwọn ọdẹ ọba míì bá tún ṣe kí ni, tó bá emulate nǹkan tó ṣe yẹn, ìlú á dàrú tán.
Tó máa lọ emulate ẹ̀.
Kò ní sí nǹkan tó jẹ́ mọ́ ilẹ̀ Yorùbá mọ́. Kò ní sí, there wouldn't be we won't refer to Yorùbá as a culture at all.
Exactly. Wọ́n tẹ̀ ń ṣe gbogbo gbà kan tó yẹ pé Ọbásanjọ́ ní láti máa sọ pé káwọn ọba ìlú kan dídé lórí ìdúró.
You could say all those things. So àwọn unpalatable ideas tí wọ́n mú wọ inú ètí ṣe èrè àjò ẹ ẹ ẹ culture wá, àwọn strange and barbaric ideas. Mo ti lówó sí omi mọ̀ bóyá mi fẹ́ mọ̀ bóyá ẹnìkan ṣe kí ni, ẹnìkan tó mi àbẹ́ ẹnìkan jù mí lọ. It's wrong. Ó ní bá ṣe ń bọ́lá fáwọn ọba ní lórílẹ̀ Yorùbá. Unfortunately, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rù, wọ́n fẹ́ bàjẹ́. Kò tún sí kíni, kò sí èyí tí ṣe ọ̀wọ̀ fún àwọn ọba mọ́. And kì í dẹ̀ ṣẹjọ́ wọn, kì í ṣẹjọ́ àwọn aṣèjọba náà nígbà tó ti fi lọ̀ wọ́n, táwọn náà ti gbà. Ẹ wo bàbá Aláàfin of Ọ̀yọ́ of blessed memory, ṣé wọ́n jẹ́ ṣerú ẹ̀ fúru wọn? Ẹsẹ̀kẹsẹ̀ ló ti máa fi wọ́n gégùn, táàmì dẹ̀ ti máa fara hàn, and so on and so forth. Agbọ́npa ẹ̀ ti Bọ̀dé Thomas, Eric Moore nígbà yẹn lọ́hùn, nígbà tí tó náà fẹ́ ṣe kí ni, ó fẹ́ mess up sáwọn ọba, ó gbóni lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń gbó bí ajá gbogbogbò.
Really?
Yes, a ka ìwé ìtàn débẹ̀, you understand? And so tí ọba olówó bá ń tẹ everybody báṣubàṣu, ó mọ ó yẹ ohun tó yẹ kó ṣe fún náà ṣe fún yẹn. Tó bá dẹ̀ jẹ́ òótọ́ ni, yọba àmọ́ òótọ́, bóyá àwọn irọ́ dẹ̀ ni, but mo believe pé nǹkan tó yẹ kó fi measure ẹ̀ nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Thank you very much, sir. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, sir. Pa Muideen Ajani Bello tó kú recently, sir, is that a shock to you?
Ah ah, ó shock mi, shock ẹlẹ́dàá mi, because mi believe kó ó yẹ kí ló àwọn bàbá yẹn ti lọ, ṣùgbọ́n a mú olódodo lọ ṣáájú ibi ní Bíbélì sọ. Olódodo ni bàbá yẹn nínú ọ̀rọ̀, nínú èrò àti ìṣe. He did all he could do to revamp this nation nípa ọ̀rọ̀, nípa ìbáwí.
nípa ọ̀rọ̀ ẹnu,
Wàá rí aṣẹ́pẹ̀ fẹ́lòmíì gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣẹ́ ìpè yẹn tú ẹnu ẹ̀. Alẹ́ mi kọ́ mo ṣe pé Ọlọ́run ló ṣe pé o.
láti inú Kùránì wá ní o.
Láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti pè é ti wá o, and that is it. Nítorí wípé ó ní sọ fún ètí ìṣòro òdodo pé yóò dára fún, sọ fún ènìyàn búburú pé ó ṣe kí ni, yóò burú fún jọjọ, and it is. Bàbá yìí jẹ́ olóòótọ́, ó jà ìjà rere ti ìgbàgbọ́ ní ìwà láàyè ẹ̀. Assurance wà pé a ti ṣí ìtì ṣe kí ni, ibodè ọ̀run sílẹ̀ fún láti wọlé. So gbogbo ẹ̀yin tó kù, Tí ẹ ṣe lédè lẹ́yìn bàbá, mo kí yín, ẹ kú lédè, ẹ kú àsẹ̀yìndè bàbá. Lórúkọ Jésù Kristi, lé agbára Ọlọ́run àti Ọlọ́run Allah tí ẹ̀ ń sìn, ẹ ò ní ṣàṣetì o.
Àmín Jésù.
Ìpapòdà bàbá kò ní fa ìdàrúdàpọ̀ àti ìdààmú sínú ayé yín.
Àmín Jésù.
Mo kí yín pé ẹ kú àdúró ti bàbá o, ẹ kú àsẹ̀yìndè o. Màá wá bẹ̀ yín, òdodo tí bàbá ṣe tó fi sílẹ̀ oníkẹ́gùnlé o. Gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin múmìnì òdodo, ẹ dìrọ̀ mọ́ èyí tí ṣe legacy tí bàbá Muyideen Bello tó fi sílẹ̀. Ó fi legacy tó dára sílẹ̀. Emulate ẹ̀ ní gbogbo ìgbà. Ibi tó bá yẹ kó ti bá jọba wí, kò fi pamọ́. Inú mi ti ẹ̀ dùn níbi tó ti yin Ahmed Bọ́lá Tinubu, president wa, ibi tó ti yin wọ́n dáadáa. Ó sì sọ fún ẹ pé ibi tẹ́ bá ti ṣe tí ò dáa, ẹnu tí mo fi yìn yín, ẹnu yẹn ni mo sì máa tún wá tí mo tún fi máa bá yín wí. And it is true, torí tí àwọn ìjọba bá wà reckless tó ń ṣiṣẹ́ lọ, tá ààrẹ ni kò wọ́n lójú, ká confront wọn pé bá ṣe ń ṣe yìí kò dáa, they will not be checkmated, they will be reckless.
Definitely.
Wọ́n dẹ̀ máa da gbogbo èyí tí ṣe ìlú, wọ́n dà wọ́n sí kíni, wàhálà hílàhílo. Nígbà tó bá ṣẹlẹ̀ tán, àwọn á gbé private jet, wọ́n á fò lọ sílùú mi.
Á sá lọ.
So that is the reason tẹ́fi rí i pé à ń tinú ẹ̀mí checkmate wọn. Bàbá yẹn ṣiṣẹ́ òdodo, ó ṣiṣẹ́ òtítọ́, ó làkàkà ká lè wí nípa tirẹ̀ pé ó ṣe wọ́n tó lè ṣe.
Tó lè ṣe.
Bàbá ṣe wọ́n tó lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè àgbáyé. Gbogbo ibi la ti ń gbúrò bàbá sí rere. Gbogbo ọ̀nà ni bàbá ti fọhùn tó dára, tó sì ṣiṣẹ́ tó dára sílẹ̀. Ọ̀pọ̀ ìgbà mi ò lè ṣe kí n má lè sí ètí ṣe kí ni vocally wọn, because it's very vocal.
Sọ̀rọ̀
Kò fi gbákọ̀bọ̀ kan nú.
Bẹ̀rù ẹnìkankan.
Lá akékaka lójú ọlọ́rọ̀ ni. So inú mi dùn láti bí wọ́n ṣe kú tó ní, wọ́n fọhùn síbẹ̀, olóòtú. Bí bàbá ṣe kú tó ní, ó fọhùn síbẹ̀, nítorí wípé ó ti sọ̀rọ̀ 100 ọdún sílẹ̀ tí ọ̀jọ̀gbọ́n àti àwọn ẹni tó bá lóye ènìyàn tí wọ́n bá lésì sí, ó ti tún ìjọba ṣe sílẹ̀ fún wọn láti tẹ̀lé, láti ṣe, láti mọ́kè, láti jẹ́ orí ní nǹkan tí bàbá yìí ti ṣe sílẹ̀.
Ọ̀rọ̀ wọn sì ń dáhùn.
So inú mi sì dùn sí wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa pa wọ́n mọ́ kúrò nínú ibi, bó tẹ̀ jẹ́ pé ìdájọ́, ọjọ́ ìdájọ́ ń bọ̀. Àwọn pàápàá ti ṣe kíni, wọ́n ti ṣe iṣẹ́ tí wọ́n fi nígbà ìdájọ́ búburú níwájú Ọlọ́run ẹlẹ́dàá wọn. Bàbá ṣiṣẹ́. I say kudos to him. Ah, mo gbèdè fún bàbá. Oh my God, mo gbèdè fún bàbá bóde. Iṣẹ́ ni bàbá yẹn ṣe. He did very very really great.
Thank you very much, sir.
Àwòkọ́ṣe wa ni wọ́n.
Ẹ ṣe, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú dà, kí n tó kúrò lórí ọ̀rọ̀ bàbá Muyideen yẹn, ìyànjú wo lẹ lè bá wa gba orú àwọn èèyàn bíi tiwọn, orú àwọn àfáà bíi tiwọn tó ń bọ̀ lẹ́yìn?
Ó ní mo ń sọ lẹ́ẹ̀kan yìí pé kó má jẹ́ kí iṣẹ́ bàbá bàjẹ́.
Ẹ ṣe, ẹ ṣe, sir.
Àti àfáà, àti imam, àti pastor, àtàwọn GOs, àtàwọn prophet, ẹ múṣẹ́ yìí lókùnkúndùn, ẹ má dákẹ́, ẹ pariwo níbi tí ẹ ká ti pa, ẹ bẹ́ èpè níbi tí ẹ ká ti bẹ́, ẹ rán àdúrà níbi tí ẹ ti rán tó yẹ ká ti rán, kí ayé lè dára. Bàbá fi ètí ṣe ìpè ẹ̀, ó fi tún ayé ṣe. Ó yẹ ká máa pè ní atáyé ṣe. Bàbá Muyideen Bello aka Atáyé ṣe ló yẹ ká máa pè wọ́n, torí pé wọ́n ṣe kíni, wọ́n fi ọ̀rọ̀ tún ayé ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo tún ṣe kíni, of blessed, blessed memory, fún wọn tán, àbí kí lorúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀, Gbẹ̀ngà Adébóyè. Àwọn yẹn náà ṣe kíni, wọ́n fi ọ̀rọ̀, wọ́n fi táyé ṣe. His legacy is still ongoing. Bó ń ṣe papòdà tó ní, iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀, ó ń tẹ̀lé wọn lẹ́yìn.
Ẹ ṣe.
Lórúkọ Jésù, yóò dára fún àwa náà pẹ̀lú.
Ẹ ṣe, sir, ẹ ṣe. Sir, the judiciary spelled by Barrister Dele Farotimi is playing a real role, a very real role as seen today. What is your take on that, sir?
Ọ̀nà là ń wò yìí, kò sí ìdájọ́ òdodo mọ́, kò sí ìdájọ́ òdodo mọ́. Kì í ṣe Nàìjíríà nìkan, Ó ti ń lọ káàkiri àgbáyé náà. Ọ̀rọ̀ Bíbélì ló ń ṣe. Tá a bá sọ wípé Délé Fárótìmí sọ nǹkan báyìí, ó sọ nǹkan báyìí, ẹ jẹ́ àwọ̀ ẹnu lẹ̀ káwọ̀ ẹnu ọkọ̀. Ta ni nǹkan tó wà nílẹ̀ yóò yé? Infidel nìkan ló máa sọ pé àràgbà yóò sọ̀rọ̀ tàbí kò rí kankan kọ láwọn nǹkan tó kọ sílẹ̀, bó tiẹ̀ jẹ́ tó affect ẹ̀ directly, tó jẹ́ kó kọ̀wé yẹn after 11 years. Òun kọ́ là ń wò ńlẹ̀ wọ̀nyí. Kí nǹkan tó ṣẹlẹ̀, okay, go to court nígbà tó mọ nǹkan tó ti ṣe sílẹ̀ ẹ́. This case tí Délé Fárótìmí sọ ń pa ẹ̀ is not a criminal case, it's a civil matter that needed to be handled with civil what? Orientation. Unfortunately,
Lọ́wọ́ agbára fún.
Wọ́n lọ wá agbára fún un. Òun náà là ń rí yìí náà. Ara kan tó sọ náà lọ́wọ́ òun náà, ohun tí Délé Fárótìmí sọ ń pa ẹ̀, òun náà ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá sọ̀rọ̀ cabal, àwọn wo ni cabal nínú judiciary? Ọwọ́ agbára náà lẹ́wọ̀ yìí. Ohun tó sọ sílẹ̀, ohun tó rí as an insider, irú àwàyè sí ààrí, ṣùgbọ́n àwọn èèyàn rí dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí dáadáa, òun ló jẹ́ kán lè sọ. Ibi tọ́rọ̀ yìí dẹ̀ ń lọ, bàbá ṣe ń tú di ara ẹ̀ sókè ni. Láìpẹ́ láì jìnnà, wàá máa rí. Ẹ wo gbogbo àwọn tó ti ṣèjọba Nàìjíríà, kò sí wọn tí ò ní ìbànújẹ́ ìbàjẹ́ kan lọ́wọ́ àti kejì. Gbogbo wọn pátá látòrí Gowon. Tí a bá tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò,
kòkò.
Àwọn ọmọ ẹgbẹ́ jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, àtẹ̀yẹ tó ti kú, àtẹ̀yẹ tó wà láàyè, kò sí wọn tí ò ní ìwà àjẹbánu kan lọ́wọ́. Ṣé tàbáṣẹ̀ la fẹ́ sọ? Títí dọ̀la wọ́n ṣe recoup lórí owó tí Abacha jí tó kó sápamọ́. Gbogbo àwọn owó tá a rí nínú soakaway, whistleblower, elephant kò mì, Ọ̀bọ kò jẹ.
ọ̀bọ kò jẹ. Ejò gbé mi.
Ejò gbé mi, gbogbo ọkọ wọ̀nyí, kò sí wọn tó wà indicted. Tàbá túṣu kọlẹ̀
Wọ́n lẹ̀ kòkò.
So bàbá sẹ wàá rí bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ tú ìdí ara ẹ̀ síta ni gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. There was a time tí n bá ní sọ ìkan tí mo ń sọ yìí, ó kàn jẹ́ pé ọ̀rọ̀ wúwo ni. Issue kan ṣẹlẹ̀ fún lọ́ọ̀yà mi kan gbà kan. Olóòtú, jẹ́ kí n fi bẹ́lẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gidigidi, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú bá a ti ń pè yín tẹ́ ń jẹ́.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Fàwà níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, adúpẹ́, adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àkókò yín. A ò ní lè rí jù báyìí lọ lórí ọjọ́ tòní, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà máa bá wa subscribe, kẹ́ máa bá wa tẹ like, kẹ́ dẹ̀ máa bá wa tẹ notification button, nítorí gbogbo ìgbà tá a bá ti ń wá kẹ́ lè máa rí wa. Ẹ ṣé bàbá, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó ń wò wá, kẹ́ ẹ sì bá wa fún wọn ní àdúrà kan sí.
Mo lérò pé bóyá ẹ máa béèrè lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ìyẹn gangan ló gbé mi wá.
Ẹ a máa ti fi
Gbogbo àwọn tá a tò sílẹ̀ wọ̀nyí, tòótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ètò ṣe kókó jù nínú ẹ̀ òun ní Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, Yorùbá Nation máa ń ṣe Zoom meeting kan ní Saturday tó ń bọ̀ yìí. Mo rò pé mo jù fún mánéjà iléeṣẹ́ yín ní àárọ̀ yìí tí mo ní kó jọ̀ọ́ kó bá wa polongo ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn ti send ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá tí ì rí, ẹ lọ wò ó kẹ́ lè mọ, kẹ́ ẹ join ní meeting yẹn, gbogbo youth pátápátá nílẹ̀ Yorùbá. So Ní ọjọ́ Saturday tó ń bọ̀ yìí ní 3 o'clock Nigerian time ló máa ṣe.
ní ọjọ́ Saturday.
So kẹ́ lọ mú ID, meeting ID àti passcode tẹ́ máa fi wọ inú meeting yẹn níbẹ̀. So mo rọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, àtàgbà àtọmọdé, ẹ jọ̀ọ́, ẹ wọbẹ̀ kẹ́ gbọ́ nǹkan tó ń lọ, torí wípé ilẹ̀ òmìnira Yorùbá, a ò ní pẹ́ débẹ̀, díẹ̀ ló kù. Bọ́lọ́run bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló máa rí. Orúkọ mi ni Prophet Akíngbòlógbé Ayọ̀dèjì nínú ìjọ Sẹ̀lẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo gbàdúrà fún yín, Àánú Olúwa yóò máa bá yín lọ.
Àmín Jésù.
Ilé iṣẹ́ Celestial Half Hour TV, lórúkọ Jésù, ẹ ò ní jóná o. Ẹ ò ní rí dààmú o.
Àmín Jésù. Àmín.
Iwájú iwájú lẹ ó máa lọ o.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi pátápátá, ẹ kú dédé àkókò yìí o.
Yes.
Yóò dára fún yín o. Ẹ ṣé púpọ̀.
Celestial Half Hour TV na we be the best information carrier.